Ìyá mọ̀ pé ẹsẹ̀ ń fẹ̀mí sí kọ́ o. Bàbá mi ti lọ, ìyá mi ti lọ, ọkọ mi ti lọ, àbúrò mi ti lọ, ẹ̀gbọ́n mi ti lọ, àá pàdé lọ́wọ́ ẹ lè má pàdé.
Àlàkíláwù.
Ìláwù.
يومئذ بعضهم لبعض عدو إلا المتقين.
Báàdùn wọn ti bá dín. Ọlọ́run ní jẹ́ wọn apá kan apá kan ọ̀tá ara wọn ni wọ́n jẹ́.
إلا المتقين.
Ẹ̀yin tí a bá fi dáadáa túká, tẹ́ ẹ sì bẹ̀rù Ọlọ́run bá túká, tẹ́ ẹ kú pẹ̀lú yímánì, Ọlọ́run lẹ́yìn ìhun lẹ́ pàdé padà. Lọ́wọ́ dá padà ní sọ́ọ̀tù tó rí pé àwọn àwo.
والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم.
Ọlọ́run náà lẹ́bí iná àmánu. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ wọn àwọn àyímọ̀ àyímọ̀ nímọ̀lẹ́ ni, ní Fúlàní ni, Gàmbàrí ni, Ajánátì ni, Rábànà ni, bàbá wa àgbà ní sọ̀rọ̀ ni gbogbo àwọn ńlá ńlá tọ́jú wọn lọ. Bàbá wa kòkè wò béèrè, bàbá wa ṣẹ̀bọ́n lókè lè rú bí lọ́dọ̀ gbogbo àwọn àgbàlagbà wa, Ọlọ́run ní ẹlẹ́dínà
آمنوا واتبعتهم ذريتهم بإيمان.
Gbogbo àwọn bàbá wa láyà, Ọlọ́run ní gbogbo àwọn àmọ̀nù tí wọ́n ti sẹ́rẹ̀ kú àáfà àwọn ọmọ wọn nípa bá wọn.
ألحقنا بهم ذريتهم.
Ọlọ́run náà ọmọ wa fi wọn nípa bá wọn láti kìí àmà.
وما ألتناهم من عملهم من شيء.